Tí mo tẹ̀lé. Ẹ̀gbin ọ̀run jẹ́ni tó ń finú tọ́yàn. Ó ti dájú. Téèyàn bá ti dájú, kó má tètè kú. Ẹ̀gbin ọ̀run ti finú tọ́yàn jù, òun ló fi jẹ́ kó kúkú tó kú yìí. Ẹ̀gbin ọ̀run lè fún yàn lójú ẹ̀. Ó lè ní rẹ̀ lára torí pé ó fẹ́ dùn yàn nínú. Ẹ̀gbin ọ̀run ràn àwọn èèyàn púpọ̀ lọ́wọ́. Àmọ́ mi ò rẹ́ni tó gbé Egbin dìde ní ìsà òkú. Ẹ̀gbin ọ̀run dára ló ṣe tètè kú. Ká ní kó dájú, ó dájú díẹ̀, bóyá kò bá máa tètè kú. Ikú tó kú yìí, ikú pé mo dára ló kú. Ikú pé mo dára. Mo wá gbàdúrà kọ́lọ́run wọlá wákàtí ikú bá mi dá ọmọ ẹ sí. Kó má jẹ́ káwọn ọmọ yẹn ráre báwa ṣe ráre nígbà tí ìyá wa kú. Torí gbà tí ìyá wa kú, ara rẹ̀ gidi. Àwọn ọmọ yẹn ò gbọdọ̀ ráre. Ọlọ́run ṣàánú mi. Ọmọ mi lọ́wọ́ káwọn ọmọ yìí wá ráre o. Jésù Olúwa wa.
Ẹ ṣe ẹni kejì.
Praise the Lord.
Hallelujah.
Ilé ayé, ilé asán, àfọwọ́bà fi ilẹ̀. Sister Egbin Ọ̀run tó jáde láyé tẹ̀ ń wò yìí, òun ló ṣàlàyé irú ìṣẹ̀dá tí sister wa tó jáde láyé.
Kí ni ìyàtọ̀ ẹni tó gbo ewé tó fi sínú ọṣẹ tó fi ń wẹ̀ àtẹni tó ń bù jẹ? Òun rèé, ó ti ń jẹ ewé. Má jẹ́ kéèyàn kan tàn ẹ́. Bó o ṣe ń gbàdúrà, máa gbàwẹ̀, kó dẹ̀ máa tọ́jú ara ẹ̀ pẹ̀lú ewé àtegbò. Òyìnbó ń jẹ ewé. Ká ní wọ́n gbọ́ngbọ́n kọ́ fi ṣọṣẹ kọ́ fi wẹ̀ káyé wọ́n dájú bó ṣe wà lọ ni. Wọ́n máa ṣe ju ìwọ tó jẹ́ Yorùbá lọ. Ìwọ ni kò gbọ́n. Wọ́n fún wa lómi ọbẹ̀ báyìí o. Ewé náà gbó sínú ọbẹ̀ fún mi tí ẹ̀ wá mọ orúkọ ewé ọ̀hún. Bóyá màá béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́ tó bá sọ fún mi. Èmi ṣáà ń jẹ ewé lọ ń tèmi.
Ìwé Revelation orí 20, ẹsẹ̀ 11, 12 dé 13 sọ gbólóhùn yẹn. Ẹni tó bá rí lè sáré bá wa kà á. Revelation 20, ẹ wò ó láti verse 11 ọ̀kẹ́gbẹ́ ní 12.
Mo sì rí ìtẹ́ funfun ńlá kan.
Mo rí ìtẹ́ funfun ńlá kan.
Ẹni tí ó jókòó lórí rẹ̀. Níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ.
Níwájú ẹni tí ayé àti ọ̀run ń fò lọ, tá lọ díyìn fún. Kàwé.
A kò sì rí àyè fún wọn mọ́.
A rí àyè fún wọn mọ́, mi ò mọ̀ bóyá o sì máa ráyè lókè.
Mo sì rí àwọn òkú.
Mo gbọ́, mo wá rí òkú.
Àti èwe àti àgbà.
Kò sọ wípé mo rí òkú àgbà nìkan, àti èwe àti àgbà, ẹ̀ka.
Wọ́n dúró níwájú ìtẹ́.
Wọ́n dúró níwájú ìtẹ́.
A sì ṣí àwọn ìwé sílẹ̀.
A ṣí àwọn ìwé sílẹ̀.
A sì ṣí àwọn ìwé mìíràn kan.
A tún ṣí ìwé mìíràn sílẹ̀. Ó yẹ kó mọ̀ mọ́ bọ̀, ó yẹ kó mọ̀ yí ọ. A ṣí àwọn ìwé sílẹ̀, bàbá. A tún ṣí àwọn ìwé míì sílẹ̀. Ìwé méjì ni. Àwọn mùsùlùmí kọrin yẹn pé wọ́n ń kọ sẹ́rẹ̀ lẹ̀ o, wọ́n ń kọ sẹ́rẹ̀ lẹ̀ o. Àwọn màláìkà méjèèjì wọ́n ń kọ́. Ẹ kàwé.
Tí í ṣe ìwé ìyè.
Tí í ṣe ìwé ìyè.
A sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn.
Bá a bá gbàdúrà di next year fún mo rẹ́ni kejì lẹ́ni n tó ka mọ́ ọ lọ́wọ́ ni ó ṣèdájọ́ lé lórí. N tá a bá ka mọ́ ọ lọ́wọ́ là á fi ṣèdájọ́ rẹ. Lówó nínú ara rẹ, ṣé mò ń ṣe eré? Sọ pààyàn lẹ́kún? Kàwé.
Òkun sì jọ̀wọ́ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́. Àti ikú àti
Òkun mọ́ bọ̀, òkun gbé àwọn èèyàn lọ, àárí wọn, àrókù wọn sin. Lọ́jọ́ yẹn yóò yọ̀ǹda wọn, wọ́n wàá gbàdájọ́. Ọ̀rẹ́ mi kan béèrè pẹ́sẹ̀ lọ́wọ́ mi, gbọ́ dáadáa. Ó ní bàbá yìí sọ fóun pé wọ́n wá ìránṣẹ́ ìdè àlùjọ́nà, wọ́n tú gbogbo inú àlùjọ́nà, wọ́n gbẹ́lẹ̀, wọ́n wo, wọ́n rí. Wọ́n wá ní ẹ lọ wò wò nínú iná, bóyá nínú iná ni ó parí iṣẹ́ rẹ̀ sí. Wọ́n tún wá dénú iná, wọ́n tú gbogbo ẹ̀ lọ́tùn lósì, wọ́n rí. Áńgẹ́lì yẹn ní ẹ padà lọ sínú àlùjọ́nà, bóyá bẹ́ẹ̀ ló wà. Wọ́n wá, wọn ò rí. Ṣùgbọ́n nígbà tó padà dénú iná lẹ́ẹ̀kejì, òun ni wọ́n fi ń koná.
Ṣé wọn ò ní fìwọ náà kóná? Gbogbo wa là ń ké lẹ́ni, ẹnìkan náà ké lẹ́yìn tiẹ̀. Nígbà tó bá ń ké lẹ́yìn títí ẹ̀ yìí, kí ni ó mọ̀ sọ nípa rẹ̀? Bàbá wa sọ̀rọ̀, wọn lè kà tán. Àǹtí wa sọ̀rọ̀, wọn lè sọ tán. À ń sọ gbólóhùn ìbẹ̀rù kan wípé nígbà tí ìyá ó da àwọn lẹ̀, àwọn ráre, káwọn ọmọ má ráre lénìí. Ìbéèrè kan tí màá bi ọ́ ní, níbo ló parí ìrìn àjò rẹ sí? Ẹgbẹ́ ọ̀run ti parí báyìí. Kò sí bó ṣe fẹ́ wá, kò sí bó ṣe fẹ́ rí, kò sí bó ṣe fẹ́ ní, kò sí bó ṣe fẹ́ jèèyàn, kò sí bó ṣe fẹ́ lókìkí, wàá dákẹ́ ńjọ́ kan. Bó o bá ti wá dákẹ́, so ṣiṣẹ́ rẹ lẹ̀. Bó o bá ṣe lẹ̀, lọ ṣàtúnṣe o. Ṣùgbọ́n èyí tó le jù láyé, wàhálà, o lè kọ́lé kójú tẹ́ gbin ọ̀run yìí lọ. O lè fi 70 acres kó fi kọ́lé, kí swimming pool ọmọdé wà, kí tàgbà wà, kán ní table tennis field tó ti máa play ball, tó yẹ pé tó o bá ń bọ̀, ilẹ̀ máa mì. Ta ló ń bọ̀ yẹn? Lágbájá ló ń bọ̀. Bó o bá ní gbogbo ẹ̀, tó o bá ní Jésù, ayé asán ló wá.
Allahu akbar kabira.
Ẹ bá mi wo tí ń bẹ nínú ìwé Psalm 90. Psalm 90. Ẹ bá mi wo bí àti ẹsẹ̀ ìkẹrin wá sàlẹ̀.
Nítorí pé ìgbẹgbẹ̀rún ọdún ìbá kọjá lọ ní ojú rẹ.
Bí ẹgbẹgbẹ̀rún ọdún bá kọjá lọ lójú Olúwa.
Bí àná ni ó rí.
Bí àná ló ṣe rí.
Bí àná ni ó rí. Àti bí ìgbà ìṣọ́ kan ní òru.
Wọ́n padà béèrè lọ́wọ́ ọmọ rẹ́ni kejì pé ǹjẹ́ o gbalé ayé kọjá? Aníbo náà ń pè bẹ́ẹ̀.
Allahu akbar.
Mi ò gbàbẹ̀ kọjá, ó sì ti milẹ̀. Ádẹ̀ ló gbàbẹ̀ rí. In 1,000 years is a day níwájú Ọlọ́run. Hallelujah dáadáa. Kàwé, kàwé. Ta ló ń kà?
Ìwọ kó wọn lọ bí ẹni pé ní ìsàn omi.
Ẹ́.
Wọ́n dàbí òòrùn ní kùtùkùtù.
Wọ́n dàbí òrùn Ní kùtùkùtù.
Wọ́n dàbí koríko.
Wọ́n dàbí koríko.
Sókè.
Wọ́n dàgbà sókè.
Ní kùtùkùtù. Ní àwọ̀ lára. Ó ní àwọ̀.
Ó ní àwọ̀. Ẹni sùúrù, ẹni sùúrù. Egbin ọ̀run láwọ̀ àbí ò láwọ̀? Oh my God. Kí lẹ pè é? Kí ló wọ́n ló ṣẹlẹ̀ sí i?
Ó sì dàgbà sókè. Ní àṣálẹ́. A ké lulẹ̀.
Àti ké lulẹ̀ báyìí. Ó sì rọ. Àkéwọ̀ náà lulẹ̀ ńjọ́ kan. Àké èmi náà lulẹ̀ lọ́jọ́ kan. Níbo ló lajú sí?
Allahu akbar.
Ìwé Jóòbù orí 14, ká fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀, ẹsẹ̀ ìkíní àti kejì. Jóòbù orí 14, ẹsẹ̀ ìkíní àti ìkejì, ká fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ènìyàn tá a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀. Mú bọ̀, kí ló wá dé tà ń sunkún ọlọ́jọ́ díẹ̀? Bíbélì ní tó bá tún ju 70 lọ nínú orí ọ̀fẹ́ yẹn, nínú làálàá ohun ìpọ́njú ni ìnira. A máa pariwo, egungun ń ro mí o, ẹ̀yìn ló ń ro mí o, ẹjọ́ orí ń fọ́ mi o. Ẹni tó ti fọ́ ní tẹ̀tẹ̀ tó pọnmọ́, ó padà fà ń tẹ̀tẹ̀ ni. Kàwé.
Ó sì kún fún ìpọ́njú.
Ó kún fún ìpọ́njú.
Ó jáde wá bí ìtànná ewéko.
Tó o tún gbọ́ nǹkan tí yẹn náà tún sọ? Ó jáde wá bí ìtànná ewéko.
A sì ké lulẹ̀.
Á ké lulẹ̀.
Ó sì fò lọ bí òjìjí.
Hallelujah.
Pẹ́.
Ó fò lọ bí òjìji, kò dúró pẹ́. Gbogbo wa bá ṣe dúró yà lè rójìji wa bá bí ẹjẹ́ lè oṣù kan tẹ̀ náà wá sí wa. Kí ló máa ṣẹlẹ̀? Ẹ bá paná yẹn kọ́, òjìji máa parẹ́. Bá a ṣe rí láyé nìyẹn. Ṣùgbọ́n tí máa sọ fún ọ jù, wo bí o ṣe ń gbé ẹsẹ̀. Kristi wípé èmi ò fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ò kọ́ lọ́nà tí wọ́n máa rìn, èmi ò sì mú ojú mi tó ẹ. Ọjọ́ tí ojú Olúwa bá ti ká kúrò lára rẹ, iṣẹ́ rẹ parí. Rò ó dáadáa o. Ṣé wọn ní parọ́ níbi òkú mi? Rò ó dáadáa o. Ṣé mo ní Jésù? Bó o bá ní Jésù, gbogbo ohun tó lè wùn ó ní òfo ni. Mo gbà á ládùúrà fún ẹbí, ará, ojúlùmọ̀, àwa ọ̀rẹ́, ọmọ, ará àdúgbò àti ohun gbogbo tí Mọ́rẹ́níkejì Ẹgbẹ́ ọ̀run Adélékè fi sílẹ̀. Ọwọ́ ìbàjẹ́ ò ní kàn wá o.
Ó ti sùn báyìí. Daddy mi, ẹ̀gbọ́n nǹkan tí daddy mi wí ni. Daddy mi ní kí là mọ̀ ń sọ lórúkọ? Mo ní mi ò mọ̀. Ó ní nǹkan ẹyọ̀kan náà là ń sọ lórúkọ. À ń pe Egbin Ọ̀run ní Egbin Ọ̀run, aka àbí ìyá àti bàbá sọ ní Mọ́rẹ́ni kejì, ṣùgbọ́n lẹ́ni kí là ń pè é? Òkú. A kì í sọ òkú lórúkọ, èémí là ń sọ lórúkọ. Bàbá bímọ lóòjọ́ tí èémí rẹ̀ bá ti ṣe, wọ́n ní ẹ lọ sọ òkú yẹn nù.
Màá sùn olùfẹ́ kó sì máa sinmi, gborí lé àyà olùgbàlà rẹ̀. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Súnre, súnre, súnre. Sister wa tí à ń wò tí wọ́n sọ̀rọ̀ nu fídíò yìí, ó ní wọ́n mọ̀ sí wòlíì Egbin Ọ̀run, ìkan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè ni nínú iṣẹ́ C&S Kérúbù and Seraphim. Wọ́n sì jẹ́ ìkan lára àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò wọn tí mo máa ń wò ni wọ́n ti máa ń ṣe àlàyé wípé ẹ má jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n máa parọ́ fún wa nípa lílo ewé àbí egbò, wípé Ọlọ́run dá gbogbo àwọn nǹkan wọ̀nyí fún àǹfààní ara wa ni. Bó o bá ń gbàwẹ̀ tó ń gbàdúrà, má gbàgbé láti ṣe kíni, láti gba ewé àti egbò kó o lò ní ọ̀nà tó tọ́ fún àǹfààní ara rẹ. Ní ara àwọn nǹkan tí wọ́n máa ń sọ, ìkan lára àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni. Ó ṣe ní láàánú wípé a ti pàdánù sister yìí o. Nínú information kékeré tí mo gbọ́ ni wípé wọ́n ní àìsàn kékeré bíi ọjọ́ 3 sí 4 ló ṣe wọ́n, kékeré tí ò tiẹ̀ lágbára lọ títí, ṣùgbọ́n ó padà mú ẹ̀mí wọn lọ. Gbogbo ìwọ mapámapá láyé, ìwọ mi nígbọ́ mi nígbà, ìwọ tó jẹ́ wípé gbogbo nǹkan ilé ayé ló kó máyà tó jẹ́ bàbàrà lójú ẹ, tí ò sí nǹkan ò lẹ́mìí ìdáríjìn, kò sí o. Ìwọ̀nba ni kò sáré ayé mọ́ o, torí pé ilé ayé asán, oníkálukú bá dé bus stop ẹ̀ á sọ̀kalẹ̀. Egbin Ọ̀run lẹ̀ ń wò yìí o, ó ti lọ o. Kí Ọlọ́run kó bá wa tẹ sáfẹ́fẹ́ rere. Gbogbo ìwọ tó wálé ayé mọ́ra kankankan, gbogbo ìwọ tó rò wípé náà kò sí nǹkan kan tí mo lè ẹ́ ẹ̀ mí nígbà, èmi ni lọ́tún, èmi ni lósìn, òkè àti ilẹ̀ èmi ni, tí ò bá sí èmi kò sí. Irọ́ ni. Ẹ wá wo gbogbo àwa tó jẹ́ wípé gbogbo nǹkan lé ayé la fẹ́ ní pátápátá. Máa rántí wípé ọjọ́ kan ọjọ́ kan kò ní sí àyè mọ́ o. Gbogbo nǹkan tó bá kó jọ nílé ayé, èyí tó ní ẹ lára tó lè fún ènìyàn, abẹ́rẹ́ lásán ò ní mú lọ. Àwọn tí ó sì padà lo nǹkan tó lè fún nìyàn nígbà ayé ẹ, ó mọ àwọn tí ó máa padà lọ pín gbogbo ogún yìí mọ́wọ́. Ìwọ̀nba ni kò wálé ayé máyà. Àgbàládùúrà kí Ọlọ́run kó bá wa tẹ́ sister wa sí afẹ́fẹ́ rere. Sùláyà Olùgbàlà.